Àní dẹni ilẹ̀ láéláé. Ẹ kú iṣẹ́ o. Ìdí tí mo ṣe fẹ́ ṣe ètò eléyìí lénìí ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ máa ń béèrè lọ́wọ́ mi tí n bá wá sí orí ìpàdé yín àbí tí mo wá sórí ìkànnì yín pé kí ló dé bàbá, kò yẹ kẹ́ wá máa kí gbogbo èèyàn kan déédéé wá máa pè yín kẹ́ máa káàkiri bí eléyìí. Ẹ kúkú máa ránṣẹ́ kan lóṣooṣù tí gbogbo wa máa máa dúró fún. Ẹ kúkú máa ránṣẹ́ kan lóṣù tí gbogbo wa máa mọ̀ wípé bàbá máa iṣẹ́ bàbá máa ránṣẹ́ lénìí tí gbogbo wa dẹ̀ dúró dè. Mo ti rò ó títí torí pẹ́tẹ́ ti ń béèrè lọ́wọ́ mi bẹ́ẹ̀, mo wá rò pé ó dáa bẹ́ẹ̀ náà. So mo fẹ́ bẹ̀rẹ̀ lénìí. Ení ó ti jẹ́ ìdajì oṣù October, ṣùgbọ́n ìyẹn ò fa nǹkan kan. Eléyìí la máa pè ní October message. Tó bá di November 1, màá ṣe message fún November. Sórí náà mo kí yín o. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí òun ni central account Yorùbá, central account wa. Kò yé ọ̀pọ̀lọpọ̀, kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀, but ó dẹ̀ ti yé ọ̀pọ̀lọpọ̀, ó dẹ̀ ń yé wọn sí. Ṣùgbọ́n ó yẹ kí n wá ṣètò, ó yẹ kí n sọ̀rọ̀ sí yín kó bá yé yín. Ọ̀rọ̀ tí mo dẹ̀ máa sọ lénìí, mo fẹ́ kẹ́ ẹ máa kàn gbé káàkiri, mo fẹ́ kó go viral kí gbogbo yín gbọ́, kẹ́ ẹ bá mọ̀ wípé nǹkan pàtàkì ní Yorùbá National Fund àbí Yorùbá Central Fund. Eléyìí tí a bá ti pè náà ní Yorùbá Central Fund, Yorùbá National Fund is the same thing. A dá Yorùbá National Fund sílẹ̀ torí pé ó pẹ́ táwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn ti bẹ̀rẹ̀. Ẹ bàbá, a ní ó yẹ ká ní National Fund tiwa, ká kó má jẹ́ fund àwọn organization káàkiri ẹnìkan ló máa wà, kí gbogbo àwa Yorùbá kó má kálukú organization ní fund tiẹ̀, ṣùgbọ́n kí gbogbo àwa Yorùbá ká ní fund kan, owó kan, account kan tí à ń sanwó sí, tó máa wà lórúkọ gbogbo ọmọ Yorùbá títí dó ayé. And so eléyìí tí àwọn ní organization, ìgbà tó bá wù wọ́n náà lè close nǹkan wọn down, ìgbà tó bá wù wọ́n, wọ́n tún lè close ẹ̀ down lóní kan lọ open mìíràn lọ́la. But eléyìí tá a bá ti dá sílẹ̀, tá a ti dá sílẹ̀ yìí is forever. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀, bàbá, bó lẹ ti rí example irú eléyìí tẹ́ fi fẹ́ ká dá Yorùbá National Fund sílẹ̀, Yorùbá Central Fund? Mo fẹ́ràn àwọn Júù púpọ̀, àwọn Israel, mo fẹ́ràn wọn púpọ̀. Kó tó di pé wọ́n ní country wọn ní 1948 náà ti dá Yorùbá àná ti dá Jewish National Fund wọn sílẹ̀ nìkan bíi 1903. Ẹni tó dẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ jẹ́ á dá sílẹ̀, Theodor Herzl, 1880 ló ti sọ, 1880 something ló ti sọ, kọ sínú ìwé kékeré kan wípé àwa Júù a gbọ́dọ̀ dá fund kan sílẹ̀ tó máa jẹ́ tiwa, tó máa jẹ́ backbone fún gbogbo ìjà tá à ń jà pé a fẹ́ country ara wa yìí. Gbàtà bá dẹ̀ ní country wa tán, tó máa jẹ́ backbone fún country yẹn. Òun gan ti kú kan tó wá dá fund yẹn sílẹ̀. Gbà tán dẹ̀ dá sílẹ̀, kékeré náà ni, kò sẹ́ni tó mọ̀ pé nǹkan tó máa tóbi tó tó léyìí ni. Gbogbo àwọn ọmọdé náà káàkiri náà collect owó sínú ẹ̀. Wọ́n mú Coca-Cola, agolo Coca-Cola, wọ́n kùn ní white, wọ́n kùn ní blue, wọ́n á sokùn mọ́, wọ́n wá lọ gbé síwájú ilé Jewish family tí wọ́n bá mọ̀ pé kán máa ju kọ́bọ̀kọ́bọ̀ tọ́rọ́tọ́rọ́ sínú ẹ̀ nígbà tí wọ́n bá jáde lọ láàárọ̀ àbí tí wọ́n bá padà bọ̀ láti ibi iṣẹ́ lẹ́yìn nírọ̀lẹ́. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lẹ́ni ó ti di nǹkan ńlá rẹpẹtẹ. Owó tó wà ní Jewish National Fund now is in the trillions of dollars, trillions. Mi ò sọ pé millions or billions, I say trillions of dollars. Ọlọ́run máa ṣe tiwa náà bẹ́ẹ̀ o. Àǹfààní gidi ní fund yẹn jẹ́, torí tí rògbòdìyàn bá dé, tí ogun fẹ́ dé, tí a nídìí láti ra nǹkan ìjà ńláńlá, àwọn ibi tí wọ́n máa apply sí, tí prime minister wọ́n máa apply sí fún owó nìyẹn tí wọ́n ti máa fún. Wọ́n dẹ̀ ń ṣe ní ọ̀nà tó dáa, wọ́n tó dáa púpọ̀. Ẹni tó bá fẹ́ owó láti bẹ̀, bá jẹ́ prime minister ni, ó gbọ́dọ̀ apply ní ọ̀nà tí wọ́n ti ṣètò sílẹ̀.
Tó bá dẹ̀ apply yẹn, wọ́n á gbọ́dọ̀ wo bọ́n ṣe ṣètò sílẹ̀ náà ní kó tó di pé wọ́n fún un. Tí wọ́n bá dẹ̀ wo lọ́nà tí wọ́n ti ṣètò sílẹ̀ tí ò bá tọ́kàn fún wọn, ò ní fún. Irú fund bẹ́ẹ̀ yẹn làwa Yorùbá nílò. Eléyìí kì í ṣe fund organization kankan. Every organization ló ní fund tiẹ̀. Ìlànà Ọmọ Oòduà ní fund tiwọn, wọ́n ní sílé, wọ́n ní sóko. Global Directorate, wọ́n ní fund tiwọn sílé, wọ́n ní sóko. Yorùbá One Voice, wọ́n ní fund tiwọn sílé, wọ́n ní sóko. Ẹgbẹ́ ọmọ Yorùbá tó wà báyìí tá à ń ja ìjà ìgbára yìí, a ti kọjá ìgbà àkọjá ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n kéré, wọn lè dá fund sílẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ náà ló ti dá fund sílẹ̀. But eléyìí kì í ṣe fund fún organization kankan. Àwọn kan dá fund kan sílẹ̀, Òmìnira Fund. Ìgbà tí ó ń cause trouble pé àwọn èèyàn kò yé wọn pé kí ní èwo tún wá ní Òmìnira Fund, ṣe bí Yorùbá Central Fund ní ilẹ̀ ní amáni bàbá. Ìgbà tó yá bá, especially ìgbà tó wá di wípé àwọn kan wá sọ pé Òmìnira Fund ní kẹ́ máa mówó sí, ẹ máa mówó sí Central Fund. Àwọn ọmọ tó bá wa ṣe tán ṣe inú rẹ̀ fún Yorùbá tán dá Òmìnira Fund sílẹ̀, wọ́n ti close it down. Kò sí Òmìnira Fund kankan mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Mo fẹ́ kí yín. Yorùbá Central Fund, èmi ni mo launch ẹ̀ ní June 4. Nǹkan tí a dẹ̀ ń fẹ́ fún ni wípé agbogbo wa, kálukú máa lórúkọ nínú ẹ̀, la máa Ọlọ́run á yẹ wá sí tá a máa lórúkọ nínú ẹ̀. Ìtàn ọmọ kan máa ń tí n bá ń sọ̀rọ̀ Yorùbá National Fund, ìtàn tí máa ń rántí jù ní dára pé à ń kọ́rì pé ká mówó sínú ẹ̀, ká mówó sínú ẹ̀ yìí ní ọmọbìnrin kan tó ṣẹ̀ bímọ àkọ́bí ẹ̀, wọ́n gbé ó jáde lọ hospital, gbọ́mọ wálé, wọ́n ṣe ìkómọjáde, wọ́n ṣe fọ́mọ. Ìgbà tí wọ́n kó ọmọ jáde, owó tí wọ́n fún ọmọ ń jọ yẹn tí wọ́n kó léwọ́ ìyá, ó gbà tó dàárọ̀ ọjọ́ kejì, ìyá wa ń bẹ̀rẹ̀ pé Yorùbá National Fund wọn, Yorùbá Central Fund wọn yẹn tí wọ́n ní wọ́n fẹ́, tí wọ́n ní wọ́n dá sílẹ̀ yẹn, òun rí bàbá Akíntóyè ńjọ́ tán sọ lórí tẹlifíṣàn, òun fẹ́ kọ́ ọmọ òun lórúkọ nínú ẹ̀, ọmọ tó ń ṣe bí yìí, òun fẹ́ kó lórúkọ nínú ẹ̀. Wọ́n wá bá wádìí títí bó ṣe lè sanwó síbẹ̀, ó wá sanwó síbẹ̀ lórúkọ ọmọ yẹn. It's a very touching story. Bó ṣe ṣe pàtàkì tó nìyẹn o. Yẹ kí kálukú máa struggle, máa hurry wípé wọ́n máa rórúkọ mi nínú fund yìí. Bọ́n ṣe rórúkọ millions, hundreds of millions of people tó ti dáwó sí Jewish National Fund, ó wà bẹ́ẹ̀, kò ṣeé parẹ́. Tó orúkọ yín bá ti wọ bẹ̀ pẹ́ dáwó síbẹ̀, ó máa wà bẹ́ẹ̀ títí ijọ́ ayé ni. Torí náà, ẹ jẹ́ ká ṣètò, kí kálukú ṣètò kó máa mówó sínú Central Fund. Àwọn kan ní ẹ torí security ni wọ́n ṣe dá Òmìnira Fund sílẹ̀. Wẹ́n yẹn só dà bẹ́ẹ̀ náà gbà yẹn, ṣùgbọ́n gbà tí rògbòdìyàn ó dẹ̀ wá dé nídìí Òmìnira Fund tán ti mú kúrò. Nǹkan tí àwọn tó ń bá wa ṣètò Central Fund, nǹkan tí wọ́n wá ṣe báyìí ni wípé wọ́n ti wá ṣètò àpótí kéékèèké nínú fund yẹn tó wà ńbẹ̀. Kì í ṣe àpótí physical àpótí, àpótí kọ̀ǹpútà nínú kọ̀ǹpútà. So tó o bá lọ sí ibi tán ti tó o fẹ́ mówó sínú, tó o bá punch ẹ̀, á béèrè lọ́wọ́ ẹ̀ bó ló fẹ́ sanwó ẹ̀ sí nínú fund yìí. Tí o fẹ́ san fún security ni, àbí o fẹ́ san fún welfare ni, àbí o fẹ́ san fún diplomacy ni, gbogbo ẹ̀ ló wà mọ́ ẹ̀. Wàá dẹ̀ ní punch pé diplomacy mo fẹ́ sanwó mi sí, àbí security mo fẹ́ sanwó mi sí. Ṣùgbọ́n ẹlòmíràn, òun ò sanwó sí security, òun ò sanwó sí diplomacy, òun ò sanwó sí welfare, òun ò sanwó sí special board kankan, òun fẹ́ sanwó sí inú ìwé inú fund fúnra rẹ̀. So ó wà ńbẹ̀, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀ tó clear. Àwọn kan sọ pé ẹ ó difficult, kò difficult tó bẹ́ẹ̀. Tó bá tẹ̀lé difficult níbẹ̀rẹ̀, ó lè difficult díẹ̀, but díẹ̀ díẹ̀ díẹ̀, á máa máa sàn sí i, á máa máa dá sí i, á máa easy sí i. Bí ọ̀rọ̀ National Fund ṣe rí nìyẹn, bí ọ̀rọ̀ Central Fund wa ṣe rí nìyẹn o. Ẹ̀yin Yorùbá, mo kí yín o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iwájú tí Yorùbá máa ń wà, àwa la kọ́ máa ń ṣe nǹkan ńláńlá bí eléyìí.
Iwájú lọ́lọ́run ní ká máa wà, iwájú là máa máa wà. Ní 1950s, nígbà tí wọ́n ní ká ẹ ok, ẹ̀yin ọmọ ẹ̀yàn Nàìjíríà, fún yín láyè kẹ́ máa ṣe ìjọba ti yín ní díẹ̀díẹ̀ under British supervision, ìjọba yín ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín lẹ́nu nǹkan yín, ẹ̀yin lọ́mọ máa ṣètò yín o. Kẹ́nìkan kan tó lajú pẹ́ làwa Yorùbá ti lọ síwájú. First free education program in Africa, first television program, first industrial estate, first investment fund, first this, first that, first that. Bá àwa ṣe jẹ́ nìyẹn, bá Ọlọ́run ṣe dá àwa Yorùbá nìyẹn, bá Ọlọ́run ṣe fẹ́ràn wa tó nìyẹn. National fund, central fund tá a dá sílẹ̀ yìí is again number one ní gbogbo Africa, number one ló jẹ́. Ẹ jẹ́ kí àwa ká ṣe ní number one o. Ẹ jẹ́ ká ṣe ní number one lọ́kàn wa. Ẹ jẹ́ ká ṣe ní number one nínú ìṣe wa. Ẹ jẹ́ ká mówó síbẹ̀ kí ó bá máa lọ síwájú. A dẹ̀ a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jókòó tán bá wa kójọ. Kíkójọ ẹ̀ kò easy o, kò easy rárá. Ìdí tí ò ṣe easy ni pé èèyàn lè lọ sí báńkì, kó dá account sílẹ̀, kó dẹ̀ máa lọ lé ẹ̀ within a few hours àbí ijọ́ kan, ijọ́ 2, wá ti dá sílẹ̀ àti parí. Ṣùgbọ́n àwọn òṣèlú ìbẹ́ o, kí la ṣe máa ṣe tó jẹ́ pé ẹnìkan kan lè tiwọ́ bọnú account, tó jẹ́ pé tá a bá fẹ́ oríṣiríṣi question, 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 question ńlá? Kì í ṣeṣẹ́ díẹ̀ ni o. Wọ́n á tún gbé dé pé ó ti dáa tó báyìí, but èèyàn kan á tún sọ pé gbé nǹkan báyìí ńkọ́? Àwọn yòókù àtúnwò pé òótọ́ mà tiẹ̀ ni. Àtún wá lọ bẹ̀rẹ̀ all over, wọ́n á tún ṣe àwọn máa ṣe sí. Èmi tí mo jẹ́ àgbàlagbà láàárín wọn, tí mo jẹ́ bàbá fún wọn, èmi máa kò ó dàbí pé wọ́n tẹ̀ lè tẹ́ mi lọ́rùn ni, because èmi ò kì í yé béèrè question. Ẹ má ṣe ní ọ̀nà tí ẹnì kankan á lè ti ọwọ́ sí owó yìí láéláé títí ìbá wà láyé fún ẹgbẹ̀wá ọdún àbí fún thousands of years, ẹnìkan kan ò gbúdọ̀ lè tiwọ́ ọwọ́ tí ò tọ́ sínú account. Wọ́n dẹ̀ ti ṣèpà bẹ́ẹ̀, ó ti gún, wọ́n dẹ̀ sì máa ṣèpà bẹ́ẹ̀ sí ni. Even àwọn tó yàn fúnra ní àwọn ní director, àwọn ní board of directors nǹkan kan, kálukú wọn là ń ṣètò pé wọ́n máa sign ìwé wípé àwọn kọ́ ló lówó yìí, àwọn kọ́ ló lọ account yìí. Kí ni ìdí tá pé àwọn kan jẹ́ messenger fún Yorùbá Nation làwọn ṣe wà ń bẹ̀, iṣẹ́ àwọn kọ́ ló ní. Kí ni ìdí tá a fi gbúdọ̀ ṣe irú yẹn? Èèyàn kan lè da lakó darúgbó kó lọ bí àgbáre, kí àwọn ọmọ ìwà máa sọ pé bàbá wọn ní account kan. Bàbá yín ò ní account kankan síbẹ̀. Ẹ rí níbẹ̀ gbà tẹ́ bá lọ wò ó jẹ́ pé bàbá yín sọ pé òun kọ́ lòun lówó, òun kọ́ lòun ní account, òun kàn jẹ́ messenger fún Yorùbá nínú account yìí ni. It's a wonderfully well done account. I mo congratulate our Yorùbá that we have put it together. Ọlọ́run á sì máa fún wa lọ́gbọ́n àtòyè tá a fi máa máa ṣe kó máa better, kó máa better sí i, kó máa túbọ̀ dá sí i. Dídán dídán á máa máa dán sí i ni, á máa máa tóbi sí i, á máa máa lókìkí sí i. Gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé a ní nǹkan gidi kan ibi tí owó ti ń gbé ńlá, tó jẹ́ pé tí ó bá ní nǹkan tá a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, tá a bá ronú sí wípé ká tètè lè ṣe, ibi tá a ti máa lọ gbowó nìyẹn tí a ti máa ṣe. Tí ọ̀rọ̀ ní security lẹ́ni, ọ̀rọ̀ ní diplomacy lẹ́ni, ọ̀rọ̀ ní welfare, well, wọ̀nyẹn wà lẹ́ni, gbogbo wọ̀nyẹn máa dọ̀rọ̀ ìtàn. Tá a bá ti ní country wa, kò á lè wá máa sọ pé security kankan wà, ká lọ máa gbowó ní fund wa. Ìjọba ló dẹ̀ máa máa ṣe security wa ń gbà yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan ni. Ọlọ́run fẹ́ràn Yorùbá púpọ̀. Ọlọ́run sọ ó ṣe wá lérò wájú láti ìbẹ̀rẹ̀. Ní 1963, nígbà tí mo jẹ́ ọmọdé tí mo ń ṣe research, mo ti gba BA honours history. Mo wá ṣe research káàkiri ní sí ìtàn Yorùbá. Mo lọ interview bàbá kan ní ìlú kékeré kan lẹ́bàá Ìkìrun. Ìlú yẹn wọ́n pè ní Ọba Àgùn.
Bàbá yẹn ó ti darúgbó gan ni, very old man, ṣùgbọ́n ó dẹ̀ ti travel káàkiri ilẹ̀ Yorùbá, ó mọ̀ ìtàn Yorùbá púpọ̀. Àwọn ará, àwọn chief Ìkìrun náà sọ fún mi pé bàbá kan wà ní ìlú tó jẹ́ Ọba Àgùn, kí n wá lọ wádìí lẹ́nu ẹ̀. Èmi tí mo wádìí ìtàn káàkiri, ìtàn Yorùbá, mo wá lọ sí Ọba Àgùn níjọ́ kejì. Ìjọ́ 3 mo fi interview bàbá yẹn, torí ọ̀rọ̀ tó ń sọ ó ti pọ̀ jù, nǹkan tó ní sọ ó pọ̀, ìmọ̀ tó wà nínú ẹ̀ ó pọ̀. Òun ló sọ fún mi jẹ́ pé Ọlọ́run ti ṣètò láti bẹ̀rẹ̀ ayé pé Yorùbá ò ní rẹ̀yìn láéláé, pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ tí Yorùbá fi wá rẹ̀yìn láéláé, pé Ọlọ́run ti ṣètò yẹn, pé Ọlọ́run ti yan àwọn èèyàn kan dúró lọ́dọ̀ ẹ̀, tó jẹ́ pé tó bá jẹ́ pé Yorùbá ń lọlẹ̀ díẹ̀, rògbòdìyàn kan dé láàrin wọn àbí trouble dé, irú ogun tá a jà ní 19th century, Ọlọ́run wá tún dédé gbé èèyàn kan jáde, ènìyàn á tún sọ̀kalẹ̀ wá. A lè ṣàìmọ́, wọ́n lè ṣàìgbé, ó lè ṣàìjẹ́ bàbá kan ńlá kan ló bí, ó lè jẹ́ from a humble family ló ti wá. Á dẹ̀ wá jókòó, á ṣètò, á tún máa tún gbé Yorùbá sí òkè. Ọlọ́run fẹ́ràn Yorùbá. Ó ní irú àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti tò wọ́n jọ sí ọ̀dọ̀ Olódùmarè títí ayé, kò síjọ́ tí wọ́n máa tán. Ó lè pẹ́ ẹ̀kíní, lè pẹ́ sí ìkejì, ó dẹ̀ lè jẹ́ pé at the same time làwọn bíi méjì máa wá, ṣùgbọ́n wọn ò ní yé wá, wọn ò dẹ̀ ní tán títí ayé. We are special, we are special in the accounts of God. Ó yẹ ká mọ̀ yẹn láàrin ara wa. Nígbà tó bá ìdí ẹ̀ nìyẹn, ẹni tí Ọlọ́run bá yẹ́ sí, ó yẹ kó yẹ́ ara ẹ̀ sí. Ọlọ́run yẹ́ Yorùbá sí, ẹ jẹ́ ká yẹ́ Yorùbá wa sí o, ẹ jẹ́ ká yẹ́ nation wa Yorùbá wa sí. Mo kí yín o. Ọ̀rọ̀ Yorùbá National Fund mo sọ lẹ́ni o, nǹkan ńlá tí gbogbo wa máa máa rántí láéláé, 1,000 years from now, tá a máa máa rántí pé àwọn kan báyìí ló dá sílẹ̀, àwọn báyìí ló kọ́ owó síbẹ̀. Wọ́n á rántí ọmọbìnrin kékeré yẹn tó ṣe bí baby, tó ní òun fẹ́ kí baby òun lórúkọ nù bẹ̀. Wọ́n á rántí àìtàn ẹ̀ á wà ń bẹ̀. Àdúpẹ́ o, mo kí yín o. So that's my first message in this monthly series. Ọlọ́run ti ṣe àwa Yorùbá lọ́lọ́lá o, ọlọ́lá la máa dà. A ní ìṣòro lọ́wọ́ báyìí, a ní ìṣòro lọ́wọ́ báyìí. Àwọn tí a jọ kó wa pọ̀ mọ́ country kan náà, àwọn Fúlàní, wọ́n ń ṣe nǹkan tí ẹnìkan kan ò gbúdọ̀ ṣe in a country. Nǹkan àṣà tó wà káàkiri ayé ni wípé all the people of a country take care of one another and bless one another, but àwọn Fúlàní ní àwọn fẹ́ pa wá rẹ́ ni o. Wọ́n náà fẹ́ pa wá rẹ́, àwọn máa gba ilẹ̀ wa bọ̀tí irọ́ ni wọ́n pa. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Mo kí yín o, ẹ ṣé o, ó dàbọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.